Ṣẹ̀rí, ó ní ìdómà soup kan tí mo rí lórí TikTok. Everyday ó máa ma gba FYP mi, everyday ó máa ma gba FYP mi. Mo wá wá gbogbo Festac, mi ò rí. Mo lọ sí ibo lọ́pọ̀ ọjà oríṣiríṣi, mo ṣáà lọ, mi ò rí. So mo ṣe order l'Àbújá nìyẹn. Ẹ jẹ́ kí n jà fún yín. Kódà mo wá lọ sóyìnbó, mo dé Òyìnbó, mi ò rí. Like, ah ah, wọ́n pè ní òkó stick. Every day, every time, wọ́n máa gba FYP mi, wọ́n máa gbẹ wọ́n rí wọ̀bẹ̀ wo lélẹ̀, máa dẹ̀ máa try ẹ̀. 2,000 àlọ́ta igi ẹyọ kan báyìí fún mi. Wọ́n á ra 10, 20,000 lélẹ̀ báyìí. Àbújá, mo dẹ̀ fi ₦6,000 mo fi gbà láti Àbújá, 6,000. Ẹ wò wọ́n ni. So wọ́n pè ní òkó, ọ̀nà máa ń fà gan o, ó máa ń fà gidi tó bá ṣe tán, pé ó máa ń fà, pé ó fà ju ọ̀gbọ̀nà soup lọ. So ẹ̀yin ìdómà, báwo lẹ ṣe rí sí? E sweet àbí e no sweet? So tí má ti sè, máa fi wọ̀nyí.
Ẹ kú dédé ìwòyí o, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe é ṣe dáadáa ni mo bá yín. Àṣàbí ọlọ́ṣẹ, Ọlọ́run Olódùmarè, mo love ẹ. O mọ reason tí mo ṣe love ẹ? Mo like obìnrin tó like nǹkan tó dáa, tó dẹ̀ mọ̀ wípé iṣẹ́ òun láti ṣiṣẹ́ kóun tó rówó. So mi ò ní nǹkan kan against ẹ. Ọlọ́run Olódùmarè, mo love ẹ. Orí bí mo ṣe ń rẹ́rìn, mo love ẹ. Àmọ́ nǹkan kan yà mí lẹ́nu. Mo ti gbé kinní yẹn, mo ti rí tipẹ́, mo ti gbé kinní yẹn, mi bó bí mo ṣe fẹ́ gbé. Ah ah, báwo ló ṣe máa ń fọ òbò náà? Torí èékánná yìí ni o. Wà á rí pé bó ṣe ń gbé kinní yẹn gan jáde nínú àpò, ó rí pé tó bá yẹ pé wo tèmi sìn, mo mu. Ok, lẹ́sìn èékánná lélẹ̀, wo tèmi, mo mu. Bí wọ́n ṣe ń ṣe rèé, bó ṣe ń ṣe rèé, nítorí èékánná yẹn ni. Ṣé èèyàn máa ń fúnra ẹ̀ ní wàhálà? Báwo ló ṣe ń fi èékánná yẹn fọ òbò? Even gan bó ṣe wà yìí, kọ̀ǹkọ̀ tèmi máa ń wọ̀, èmi máa ń wọ̀ sọ́wọ́ ni. Báwo ló ṣe ń kọ̀ǹkọ̀ dání wẹ̀? Báwo ló, torí tó bá ó ṣe ń menstruate, àbúrò mi ní ẹ, mi nǹkan tó bá wù mí mo lè fi ẹ́ gún. Èmi ti wọ menopause. Báwo ló ṣe ń fọ òbò? Like tó bá ṣe, téèyàn bá ṣe period tán, 2 days after, téèyàn bá la abẹ́ tó mú ṣáwà tó ṣe àwọn ẹ̀jẹ̀ dúdú yẹn, téèyàn fi ọwọ́ kó jáde, báwo ló ṣe fẹ́ kọwọ́ sóbò pẹ̀lú èékánná yìí? Torí mi ò fẹ́ believe bó ṣe pretty yìí o, òbò yìí eléyìí, òbò yẹn ò lè rùn bọ̀. Báwo ló ṣe ń fọ̀? Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, torí kó má jẹ́ pé mò ń get it wrong tí mo ṣe máa sọ pé àwọn kan tó lo èékánná gúngùn wọn ò lè róbò fọ̀, torí kékeré èékánná tèmi eléyìí tó tiẹ̀ wà lọ́wọ́ mi, bó ṣe kéré yìí gan, mo máa ń jẹ́ nígbà míì. So báwo ló ṣe ń fọ òbò? Bóyá kó explain so that mi ò ní lè máa bú àwọn tó bá lè, torí eléyìí tún wá over, ó tún wá over gùn ní. Mi ì mọ bó ṣe fẹ́ fọpọ̀. Even kó má jẹ́ inú òbò, àárín labia majora àti labia minora yẹn tó ṣe máa fẹ́ gbogbo palapala òbò tó dàbí ìgbín yẹn, báwo ló ṣe fẹ́ fọ̀? Torí àárín òbò ní ojú òbò, tó bá ṣí gbogbo ẹ̀gbẹ́ yẹn, tó bá fọwọ́ kàn báyìí, èérí máa ń wà ń bẹ̀ tíyàn òòrùn bá ti pààyàn látàárọ̀. Èérí máa ń wà ń bẹ̀, èérí àárín òbò báyìí tó bá ṣí, bóyá ẹni tó bá ní idán tó bá fa òbò yẹn sókè níbi àárín báyìí, àárín yẹn, èérí máa ń wà ń bẹ̀. Ìta nìyẹn o. Pẹ̀lú èékánná, ìbáwo ló ṣe fẹ́ fọ ìta òbò yẹn? Ká tó má wàá sọ pé o ṣe menstruation tó, because mo sì believe pé you are still menstruating, ipò ṣe menstruation tó wá fẹ́ kó ẹ̀jẹ̀ dúdú yẹn jáde, o fẹ́ fòbò, báwo ló ṣe fẹ́ fọ̀? Mo love ẹ dákú. Kò sí nǹkan tí mo ṣe love ẹ ju wípé mo ṣiṣẹ́ ṣiṣẹ́ ni ẹ. Ẹni tó bá dẹ̀ ń ṣiṣẹ́ déédéé. So mi kò surprise me anything tó ní bó ṣe bá ń bọ́lọ̀ bóyá gold nǹkan kan, torí pé téèyàn bá ti ń ṣiṣẹ́, èèyàn ńlá, èèyàn gbọ́dọ̀ jìyà náà, kéèyàn máa struggle. But ẹ jọ, ẹ̀yin tẹ́ bá máa ṣe rere, ẹ kàn máa bá mi béèrè lọ́wọ́ Àṣàbí ni wípé báwo ló ṣe ń ṣe, báwo ló ṣe ń fọ òbò, torí kẹ́yìn tẹ́ tó kù lórí platform kẹ́ lè kọ́gbọ́n. Ẹ má bù anybody tó bá sọ̀rọ̀ òdì sí, máa block ẹ ni. Kò kí ń ṣọ̀tá mi o, àbúrò ló jẹ́ sí mi ò. Mi ò dẹ̀ ń ṣe ẹni tó ń ba ayé èèyàn jẹ́, tó máa ní kí ire èèyàn má dà. Mo like bó ṣe ń ṣiṣẹ́, mo dẹ̀ ń gbádùn ẹ̀. Àmọ́ èékánná, ìbáwo ló ṣe ń fọ òbò? Ẹ bá mi bí, so that bí mo ṣe máa ń sọ pé àwọn tó máa ń gbé èékánná òbò wọn máa máa rùn, mi ì fẹ́ gbà. Bóyá kó sọ fún mi kí n má máa sọ pé òbò wọn máa máa rùn mọ́, torí èékánná. Ẹ wo bó ṣe ń gbé kinní yẹn gan, kò wà convenient fún ẹ. Wo bó ṣe ń mú leléyìí, So báwo ló ṣe fẹ́ fọ ìta òbò, let alone inú òbò? Báwo ló ṣe fẹ́ kó àwọn ẹ̀jẹ̀ dúdú 2 days, 3 days after menstruation jáde? Àwọn ọmú láàárọ̀ tí wọ́n bá ń fọ òbò, tó bá kọwọ́ sínú ẹ̀, wàá rí pé ó máa máa yọ bọ̀lọ̀bọ̀lọ̀. Èmi máa ń fẹ́ kó dá ṣáká once a day yẹn, kó dá ṣáká. Tó bá ti dá ṣáká, kó ṣe pẹ̀lú ọṣẹ o, ẹ̀gbẹ̀gbẹ́ ẹ̀ ni máa fi Femfresh fọ o, but inú ẹ̀ kó dá ṣáká. Báwo ni o ṣe fẹ́ fọ òbò, fi èékánná sí kó dá ṣáká? Because ó ní láti fi ilẹ̀ pẹ̀lú ibi ọwọ́ ẹ̀ báyìí láti mọ̀ bóyá ó dá. Báwo ló ṣe fẹ́ achieve ẹ̀? Àṣàbíjọ sọ fún mi, àbúrò mi tó dá, ọmọ tó pretty, ọmọ tó fine, tó yé kébù. Mi ò bú ẹ o, mi ò bú ẹ o, má bínú tó bá bí ẹnu o. Ṣùgbọ́n pé iṣẹ́ tèmi ni lọ́rọ̀ olókólóbó ìmú láti mọ bó ṣe máa ń fọ òbò pẹ̀lú èékánná yìí tí òbò fi ní ràn. Ṣùgbọ́n ẹ má tẹ bá bú Àṣàbí ń bí lórí platform mi, Ọlọ́run máa ṣe ìdájọ́ fún gbogbo yín. Mi torí mi ì fẹ́ ṣépè fún yín pé ẹni tó bá bu òní ṣoríire. Mo dẹ̀ ti fi idea ṣépè náà. So mo béèrè question lọ́wọ́ ẹ̀ ni kó sọ fún wa kí n lè mọ̀, torí òun wọ́dẹ̀ tún rè, ó tún lọ́lá lára díẹ̀. So o really ní láti concentrate àti fọ òbò ẹ dáadáa ni. Gbogbo àwọn bíi palapala ibi ìtàn yẹn, o ní láti concentrate láti fọ. O dẹ̀ ní láti lè jẹ́ kí ọwọ́ ẹ kó filẹ̀. So báwo ló ṣe ń achieve ẹ̀, so that àwọn ẹlòmíì tó wà lórí platform mi, wọ́n á lè kọ́gbọ́n ẹ̀ka.